Àmàlà dúdú àtọbẹ̀ ẹ̀fọ́, ọbẹ̀ ẹ̀fọ́ rírò àti tọ́kí ìmọ̀ ń dùn tó. Ah. Àti láwọn kan náà ọbẹ̀ bí. Ah, wọn ò fẹ́ gbọ́. Mo ṣe ń jẹ tinú ọbẹ̀ ni wọ́n mọ̀ jẹ́lẹ̀.
Ẹ dúró náà, ṣé ayé fọ́nrìn lélẹ́ àbáyé lókà?
Kí ni ìyẹn kọ́ wa?
Torí pé kò yẹ ọ̀kan ni. Nígbà tẹ́ ti bu ọbẹ̀ àti tọ́kí tó ti ṣe gègèrè sínú abọ́, ẹ tún wá gbé tọ́kí dídín tí mo fẹ́ fi ṣe bẹ̀, ẹ tún gbé síwájú. Kí ló dé? Ṣógun láyé ni?
Nǹkan sárábìnrin yìí ni ṣé ẹgbọ́n náà, ẹ̀yin fáàsì wa, ṣé tọ́kí lè pọ̀jù, ó pọ̀jù fún mi láti fi jẹun? Nǹkan kọ́ lárábìnrin yìí, ṣé kò sí kankan lára rẹ̀?
Kò pọ̀jù fún yín láti fi jẹun.
Sórí Bílíkìsù Bílíkìsù, àmàlà àtẹ̀fọ́ ni mo ń jẹ, jẹ́ kí n jẹ́ kó ṣiṣẹ́ rẹ̀ nù mi, jẹ́ n farabalẹ̀ kí n fi jóúnjẹ mọ́, mi ò fẹ́ jọ́.
Kò pọ̀jù fún yín láti fi jẹun.
Wọn ò ní dán lóhùn.
Kódà ó dáa gan-an láti fi jẹun. Ó ṣe gbẹ́nẹ́ láti fi jẹun.
Ó fà wèrè lọ́yàn o. Wọ́n ṣe kan tí ó dùn mí o. Ó fẹ́ gbogbo eléyìí o.
Ṣé rí ìdè?
Wọ́n tọ́ àtàwọn kì í bọ̀ lójú o.
Wọ́n dàbí pé fẹ́ kí eṣinṣin kó bá yín jẹun.
Ẹ̀dùn náà, yìí fáàsì wa, ẹgbọ́n sí tọ́kì sọ́pọ̀ jù fún mi láti fi jẹun.
Ẹ lọ jókòó ká ẹ jẹun. Ṣé ìtọ́kí eléyìí ń gbé wọlé?
Bílíkìsù, àdàtọ̀ kí àdánù o.
Ẹ yà bàbá ìyá ká.